Ó gbóná fẹlifẹli.
As e dey hot.
Ó gbóná fẹlifẹli.
E dey hot, hot, hot.
Ó gbóná fẹlifẹli.
As e dey hot.
Ó hot ní bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa kí yín wípé ẹ kú ìyálẹ̀ta o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín o. Níbikíbi tẹ́ bá ti ń lórí ọ̀fẹ́ láti máa wò wá ní dédé àkókò yìí, a kí yín wípé káàbọ̀ sórí àjà balẹ̀ ìròyìn tó gbóná fẹlifẹli, tó gbóná ní yàjóyàjó níkànnì Ayọ̀ Jẹ́ Tẹlifíṣàn lọ́sàn-án tòní o, kẹ́ ẹ bá lè mọ ibi tí ayé tó ń ṣe bẹ́ẹ̀ tó gbé dúró ni o, àti wípé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ìdí rẹ̀ rèé o la fi ṣe kíni, la fi wà lápá bí o, wípé ká máa ṣe kíni, ká máa jẹ́ ká ẹ mọ bí ó ṣe ń lọ jákèjádò orílẹ̀-èdè àgbáyé pátá nínú àwọn ìròyìn tó ṣe bẹ́ẹ̀ tí ó lé tèǹbọ̀ síta, kí a máa ṣe bẹ́ẹ̀ kí a máa kà á sí etí ìgbọ́yín o. Ìròyìn tó gbóná fẹlifẹli, ó gbóná yàjó yàjó. Ó dẹ́ jẹ́ mú láti apá ọ̀dọ̀ tèmi ń bí kí n sáré ya òjèrè rẹ̀ fún yín o. Ẹ jẹ́ mú láti ìlú Kwara. Àwọn agbébẹ̀ kan náà mà fi léde pé wọ́n yabo agbègbè ìlú Kwara tí wọ́n sì gbẹ̀mí ẹnìkan péré o. Inú ìwé ìròyìn The Nation lẹ́tì lórí ọ̀fẹ́ láti gbọ́ lọ́sàn-án yìí.
In my own side here, Wike, Bello and Omo Agege and others back good governors. This is coming from the Vanguard News.
Ó dá jẹ́ mú láti inú ìwé ìròyìn Vanguard náà lápá bí o. Wọ́n jẹ́ kó di mímọ̀ lọ́sàn-án yìí wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti gba ìdásílẹ̀ àwọn ọmọléèwé 10, àwọn ọmọléèwé Bethel Baptist School tán ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé nígbà náà lọ́hùn. Ṣe é rántí? Wọ́n náà mà ti ṣe kíni o, wọ́n ti gba àwọn ọmọléèwé 10 lẹ̀ nínú wọn báyìí, àmọ́ tó jẹ́ wípé àwọn 11 wọ́n sì wà ní akóló àwọn ajínigbé báyìí.
Ah, Ọlọ́run á jẹ́ káwọn tó kù gbọ́ òmìnira.
Àmín, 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 àmín.
World Health Organization investigators seeking COVID-19 origin going back to China. This is from Vanguard.
Ọlọ́run, COVID-19 yìí kọ́ lọ́ọ́ máa ṣe.
Ah, Ọlọ́run á gbà wá lọ́wọ́ ẹ̀.
COVID-19 kó máa rí wa kó máa sábà ni torí Nàìjíríà mọ̀ ọ́ tí kò máa lè gbà mọ́ra mọ́. Bẹ́ẹ̀ ni, ó dá jẹ́ mu láti inú ìwé ìròyìn Daily Trust lọ́sàn-án yìí o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ilé yàrá àkàwé kan máa ṣe bẹ́ẹ̀, ó máa wó pa ọmọ kan tó jẹ́ wípé àwọn mẹ́ta wọn farapa yánnayànna yẹn ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ń bọ̀ lórí ẹ̀ lọ́sàn-án yìí.
Ayé o.
Ah, in fact, ẹ wo kọ́lọ́ máa ṣe.
Ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, yàrá akẹ́kọ̀ọ́ sì ṣe bẹ́ẹ̀, ó sì wó pa.
So in my own side there, how we tackled cultism in Federal Poly, Nekede in Imo State. This is from Vanguard News.
Dárúkọ rẹ o fẹ́ ṣé o lórúkọ mọ́ ni?
Ṣé o sọ? Ah, Ṣé ìwọ ló máa kọ́ mi kí n máa kọ́ mi kí n máa dárúkọ ni?
Dárúkọ rẹ fáwọn èèyàn. Dárúkọ rẹ. Dárúkọ rẹ, ah, dárúkọ rẹ fáwọn èèyàn jẹrẹ.
Mo ti gbọ́, mo ti gbọ́, mi ò mọ̀, mo ti gbàgbé pé tíṣà mi ni ọ́. Torí ìwọ ló ti ń kọ́ mi ní nǹkan látàárọ̀.
Èmi mo kọ́ láti ilé ìwé tí tó fi dàgbà dé.
Mo ti gbọ́. So in our own side there, my own name is Stephen Olorunfemi Akitajuoye.
Ó dá ẹ ṣe kí ni, ẹ wá nǹkan fìdílé lọ́sàn-án yẹn. Dákun, bí ẹ ṣe ń wò wá yẹ, bá wa pín fún àwọn èèyàn kí wọ́n bá lè mọ ibi tí ayé tó ṣe bẹ́ẹ̀ tí ó gbé dúró. Olúwaṣẹ́gun Múyìdé òun ni orúkọ tèmi. Àwò sùn bí ẹni gọ̀ bẹ́ẹ̀ ń gọ̀, mo gọ́lẹ̀ dẹni tó rò pé òun gbọ́n ni. Mo fi kí yín káàbọ̀ sórí ètò ìròyìn tó gbóná fẹ́lifẹ́li.
Ní sùúrù, ìwọ fúnra ẹ̀ ló máa sọ pé ìwọ ló ò gọ̀ ni.
Mi ò gọ̀.
Eh?
Ṣé ẹni tó bá gọ̀ ní mọ̀ pé òun gọ̀ ni?
bí ẹni gọ̀ àbí bí ẹni gọ̀.
Èmi máa ń wò sùn bí ẹni gọ̀.
Ó wò bí ẹni gọ̀, ó gọ̀ náà nìyẹn.
Èmi gọ́lẹ̀ dé ìwọ tó pé ẹni tó gbọ̀n yìí ni ó gọ́lẹ̀ dé ọ ni. Ó dá ẹ wo ẹ fi Stephen lẹ́tẹ̀ kọ́ lọ́ọ́ ṣàánú ayé rẹ̀. Ó dá jẹ́ amúròyìn pọ̀n láti apá bíi láti inú ìwé ìròyìn The Vanguard. Mo ti fẹ́ ṣe bẹ́ẹ̀, mo ti fẹ́ mu lọ́sàn-án yìí wípé àwọn agbébọn wọn ṣe bẹ́ẹ̀, wọ́n ya gbé agbègbè ìpínlẹ̀ Kwara tán sì gbẹ̀mí ẹnìkan péré. Ẹ jẹ́ mu láti inú ìwé ìròyìn náà o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ Àbámẹ́ta tó ṣe bẹ́ẹ̀ tí ó lọ yìí, òun ni àwọn agbébọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya gbo Òró Ago. Bẹ́ẹ̀ ni, Òró Ago ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn yẹn ní ìlú Kwara ni wọ́n ṣe bẹ́ẹ̀ wípé wọ́n gbẹ̀mí arábìnrin kan o tí wọ́n porúkọ rẹ̀ ní Rukayati, nígbà tí àṣìta ìbọn tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ba arábìnrin ọ̀hún. Láti ń wo ìròyìn The Vanguard náà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àṣìbọn ba arábìnrin ọ̀hún Tó jẹ́ wípé àwọn èèyàn tó ń bẹ ní agbègbè rẹ̀ náà, wọ́n fi ara pa yánnayànna o nínú ìṣẹ̀lẹ̀ náà. Ọgbà bẹ́ẹ̀ lẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Kwara tí wọ́n porúkọ rẹ̀ ní Babáwálé Àfọlábí, tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìbílẹ̀ ìyẹn ní ìjọba wọn níbẹ̀, ìyún àjọ NSCDC, ìyẹn Nigeria Security Civil Defence, ìyún àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ti ìbílẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ o wípé lóòótọ́ lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀, tó jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún náà dédé yabo agbègbè Ìfẹ́lódùn níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn o, tó jẹ́ wípé wọ́n gbẹ̀mí arábìnrin kan nígbà tí kọ́nu-kọ́họ tí ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń ṣẹlẹ̀ nínú oko náà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó farapa yánnayànna ọ̀hún, wípé wọ́n ti gbé òkú wọn báyìí o, wọ́n tó yẹ kí wọ́n ti gbé wọn lọ ilé ìwòsàn, tó sì jẹ́ wípé ẹni tó ṣe bẹ́ẹ̀ tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí wọ́n porúkọ rẹ̀ ní Rukayat, wọ́n náà ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùpamọ́sí o, tó sì jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí báyìí o lórí àwọn tó ń ṣiṣẹ́ láabi ọ̀hún, tó sì jẹ́ kó ní mọ̀ wípé àwọn fi ojú àwọn tó jẹ́ wípé wọ́n ṣe ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, wípé àwọn fi ojú wọn léde o, tó jẹ́ wípé wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún, wípé wọ́n yìnbọn ni, wọ́n yìnbọn léraléra, òun ló fà á o tí àṣìta ìbọn tí ó fi lọ bá Rukayat, tó jẹ́ wípé àwọn bíi méjì wọ́n ṣe kí ni, wọ́n farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ náà. Ọgbà bẹ́ẹ̀ ni ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìbílẹ̀, ìyún àjọ ti NSCDC, ìyún Babáwálé Àfọlábí o, ó ní ẹ wò ó, ní ìjọba wọn ò ní tẹ́tí o, wípé àwọn ò ṣe papọ̀ pẹ̀lú ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn o, táwọn sì rí wípé àwọn tí wọ́n ṣe iṣẹ́ láabi ọ̀hún, wípé àwọn ò fojú wọn léde, tí wọ́n sì máa wò pàkópàkó ní ilé ẹjọ́. Nínú ìwé ìròyìn The Vanguard lẹ́tùn lórí ọ̀fẹ́ láti mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ní ràbájì gan.
Ọlọ́run má yẹ ká ṣìrìn wá.
Àmì ọlọ́mọ yẹ ká níjọ ibi pọ̀ náà.
All those people wey shoot person now, ṣé wọ́n rí wọn mú ṣá? Àbí wọ́n sá lọ?
Gẹ́gẹ́ bí ìròyìn báyìí, wọn tiẹ̀ tí fojú wọn léde. Wọ́n ní pé wọ́n ṣe kí ni, wọ́n náà ṣì wá wọn pé wọ́n tí ì rí bẹ́ẹ̀ ni wọ́n náà tí ì rí àwọn tó ń ṣiṣẹ́ láabi ọ̀hún.
Tí wọ́n bá tiẹ̀ fẹ́ wá wọn gan-an, ṣe bí ó máa ń pa ẹ̀ náà, wọ́n lè wá ó yẹ. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni.
Èmi mọ̀ pa
No, ṣé mi ò pariwo sókè náà.
Àbí wọ́n ló ṣiṣẹ́ yẹn ni?
Báwo ló ṣe máa ti kíní mọ́ mi?
Ṣé ojú ẹ̀ gan Ojú ẹ̀ gan, ṣé kò jọ ojú kiri ṣáà dákun karòyìn jàre.
Nísìnyí o fẹ́ ká pariwo ara wa sí. I dey warn you.
Karòyìn. Máa wọ́n mi nígbà tí mi ṣe omi gbóná tán máa wọ́ mi.
So in my own side there, Alaafin Oyo urges Nigeria to shun calls for national disintegration. The Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi III, has called on the Nigerians to shun those calling for the nation's disintegration and work toward the promotion of its unity. Adeyemi III gave the advice on Sunday at the inauguration of 35 classrooms at the Royal Golden Model School of Group of School and foundation laying of mosque in Ibadan. The traditional ruler said a lot of things had happened in the past that resulted in ethnicity and tribalism among the Nigerians. He then urged Nigerians to find a way of reconciling one another and forget about the past in order to move the country forward. He said, "I don't think that separating the state is the way out, but we can restructure the country in such a way that we have peace and tranquility and live in harmony." This is coming from Oba Lamidi of Alaafin of Oyo.
Bẹ́ẹ̀ ni, kò tẹ̀ sígbà tí àlàáfíà ò ní padà jọba ní Nàìjíríà. Yóò jọba ní, kò dìgbà tá a bá pínra wa káàkiri.
Ṣebí you told me the other time, yóò sọ pé kólúkálùkù kúkú lọ sí ìlú ẹ̀.
No, mi ò sọ bẹ́ẹ̀.
Nǹkan tó sọ nìyẹn, rí pé wàá rún jẹjẹ dáadáa.
Rárá o.
Ṣé nǹkan tó sọ ń wà yẹn?
Ìlú mi tèmi wà yìí, èmi máa jẹun dáadáa ń tèmi.
No, a wà lórí afẹ́fẹ́ ń sìn, ó ṣe ń sọ pé ò sọ bẹ́ẹ̀.
Mi ò sọ bẹ́ẹ̀.
Torí ìwọ ló kọ́kọ́ sọ fún mi lọ́jọ́ yẹn. O ní pé kí iṣẹ́ lè wà dáadáa.
Mi ò sọ.
Kó lè róúnjẹ jẹ dáadáa.
Rárá, mi ò sọ. No, àbá lásán ni, àbá ni mo kàn dá lọ́jọ́ ẹ, àbá lásán ni.
O ní Àbá ló dá.
Ẹ na àbá ni labalábá máa ń dà, kò lè fò tó àdàbà.
Mo ti gbọ́, mo ti gbọ́, Mo ti gbọ́.
Àbá lásán ni. Ó dá jẹ́ mu láti inú ìwé ìròyìn The Nation lọ́sàn-án tòní o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọléèwé Bethel Baptist School tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jú kó nígbà náà lọ́hùn-ún, wọ́n náà mọ̀ ti dá 10 sílẹ̀ nínú wọn o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn 11 náà ṣì ń bẹ ní akóló àwọn ajínigbé tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wà o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé 10 nínú àwọn ọmọléèwé ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n dá sílẹ̀ ìyẹn ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé àwọn ọmọ Bethel Baptist School ọ̀hún, ilé wọn wà ní Maraban Yamuchi, ìyẹn ní Chikun Local Government, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna o, tó jẹ́ wípé wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti gbà wọ́n sílẹ̀ báyìí o. Ẹni tó wá fọ̀rọ̀ náà léde, alága tó jẹ́ ti Christian Association of Nigeria, ìyẹn ti ẹ̀ka ti Kaduna, tí wọ́n porúkọ rẹ̀ ní Reverend John, òun ló mà ṣe bẹ́ẹ̀, ló mà jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn lánàá o, wípé lóòótọ́ ni wípé wọ́n ti dá àwọn ọmọ náà sílẹ̀. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn wá ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ o, kí wọ́n máa gbàdúrà fún àwọn tó sì ń bẹ ní akóló àwọn ajínigbé o, wípé kí Ọlọ́run ọba kó jọ jàre, kó jẹ́ kó ṣe kíni, kó jẹ́ kó dá àwọn tó kù sílẹ̀ bí wọ́n ṣe kó àwọn 10 nínú wọn, bí wọ́n ṣe kó wọn sílẹ̀ o. Bí ẹ kò bá gbàgbé wípé ní ọjọ́ 5 nínú oṣù 5, òun ni ó jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya bo ilé ìwé Bethel Baptist School ní ìpínlẹ̀ Kaduna, tó jẹ́ wípé wọ́n sì kó àwọn ọmọ tí ó tó 121 lọ. Àwọn 121 students ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jí kó. Ọgbà bẹ́ẹ̀ ni ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n porúkọ ẹ̀ ní ASP Muhammad, ó máa fi léde o. Ó ní pé lóòótọ́ ni wípé àwọn agbébọn ọ̀hún wọ́n ti ṣe kíni, wọ́n ti dá àwọn 10 nínú àwọn ọmọléèwé tán jí kó ní Kaduna ní Baptist School, wípé máa ti dá wọn sílẹ̀ o. Wípé ṣùgbọ́n wípé wọ́n wá lu aago ìkìlọ̀ sétí àwọn ọmọ Nàìjíríà wípé kán wà ní etí lalákàn fi sọrí o, nítorí wípé mẹ́wàá mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé o. Ó ní ṣùgbọ́n ó ní bọ́n ṣe dá àwọn 10 sílẹ̀ nínú àwọn ọmọ yìí báyìí, ó ní pé ó túmọ̀ sí wípé àwọn tó kù tí ń bẹ ní akóló àwọn jí ń gbé, wípé láìpẹ́ yìí ìgbésẹ̀ yóò wáyé o. Reverend wá ṣe kiri, ó tún wá gbàdúrà yẹn fún àwọn tán sì wà ní akóló àwọn ajínigbé wípé kí Ọlọ́run ọba o tó ní ọjọ́ òní, tó dá mi, tó dá Stephen tajọ́ ń kàròyìn yìí, wípé kó máa ṣe bẹ́ẹ̀ o, kó máa jẹ́ kán ṣí àwọn tó kù sílẹ̀ o.
Èmi rò pé èṣù ló dá ẹ tẹ́lẹ̀.
No, ṣe bọ́lá ló dá wa.
I think say na devil create you before.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe ta ni o mọ̀ pé Ọlọ́run ló dé mi?
No, mo jẹ́ káwọn alẹ́ mọ̀ pé Ọlọ́run ló dá ẹni.
Báwo ló yín sọ̀rọ̀ sọ̀rọ̀ bí eléyìí?
Inú ìwé ìròyìn The Nation lẹ́tì lórí ọ̀fẹ́ láti kà lákàgbádùn.
Here my own side here, Wike, Bello, Omo-Agege and others back to Good Governance Award. A governmental organization, Mayor King's Agency Group, has selected four governors, including Nyesom Wike of Rivers State, Alhaji Yahaya Bello of Kogi State, Godwin Obaseki of Edo State, and Abubakar Sani of Niger State, alongside the Deputy Senate President Ovie Omo Agege, among the others for recognition in their year Good Governance. This is coming from the Vanguard News. You can read more from there.
Ó dá, ẹ jẹ́ mú láti inú ìwé ìròyìn Daily Post lọ́sàn-án yìí. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ bí ó ṣe ń lọ o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn méjì kan máa gbẹ́mìí mì nígbà tí ọkọ̀ àjàgbé kan tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ya bo afárá tó sì jẹ́ afárá tí olóyìnbó pè ní bíríìjì. Ó ṣe kí ni, ló bá já wọnú bíríìjì o, tó sì gbẹ̀mí àwọn èèyàn méjì, ìyẹn ní ìpínlẹ̀ Bauchi o. Ẹ jẹ́ kó di mímọ̀ wípé láìpẹ́ yìí òun ni àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ aláàbò, ìyẹn ti orí pópó tí wọ́n pẹ̀ tí wọ́n ní Federal Road Safety Corps, ìyún àwọn FRSC, ìyún àwọn tó jẹ́ wípé wọ́n ń dáàbò bò wá, ìyẹn lójú pópó. Wọ́n máa jẹ́ kó di mímọ̀ wípé àwọn mẹ́ta kan ní wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbẹ̀mí mì o nínú ìṣẹ̀lẹ̀ tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ojú òpópónà Gòbè, ìyẹn sí Bauchi, tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé, ìyẹn lónìí yìí. Orin ìṣẹ̀lẹ̀ náà tó jẹ́ kí ni, tó jẹ́ pé ó ṣẹlẹ̀ níbi tí ọkọ̀ kan tí ó jẹ́ wípé wọ́n ní ọkọ̀ àjàgbé ni wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ o, nọ́mbà ṣe kí nọ́mbà ló gborí wọ inú bíríìjì, nínú bíríìjì ní àná òde ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀, ìyẹn ní agbègbè Dúnkà, ìyẹn ní òpópónà Gombe, tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà wọ́n jẹ́ kó ṣẹlẹ̀. Àmọ́ ẹni tó wá jẹ́ alukoro fún àwọn àjọ ojú pópó ọ̀hún tí wọ́n porúkọ rẹ̀ ní ìyún Muhammed, òun náà mà jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ìyẹn ní aago 9, aago 9 ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó ṣẹlẹ̀ ní àárọ̀ àná o, tó jẹ́ wípé ọkọ̀ kékeré kan tí ó jẹ́ 406 Peugeot, òun náà mà jẹ́ kó di mímọ̀ wípé òun ló mà lẹ́rí mọ́ ọkọ̀ àjàgbé yìí o, tó jẹ́ wípé ọkọ̀ àjàgbé ọ̀hún, ẹni tó wá jẹ́ awakọ̀ àjàgbé ọ̀hún, wọ́n ló sọ ìjánu ọkọ̀ nù ní o. Wọ́n ló bá ṣe bẹ́ẹ̀ ló bá já wọnú bíríìjì, tó sì ṣe kiri, tó sì gbẹ̀mí àwọn èèyàn méjì o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ṣe tó jẹ́ wípé ó lágbára jù, tó jẹ́ wípé kò.
Sẹ́ni tó tiẹ̀ mọ̀ wípé àwọn tí bíi méjì tiẹ̀ lè gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n wọ́n lẹ́ni tó wa ọkọ̀ ọ̀hún, ìyún tó wa ọkọ̀ àjàgbé ọ̀hún tí ó sọ̀jánu ọkọ̀ nù, wọ́n ní pé àlàáfíà lòun mà wá ń tiẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn méjì tó jẹ́ pé wá gbẹ́mìí mì yìí, wọ́n láwọn ṣe kíni, wọ́n láwọn káàánú àwọn òbí wọn o. Wọ́n nítorí pé inú ọ̀fọ̀ òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà báyìí o. Ọgbà bẹ́ẹ̀ ni wọ́n ṣe jẹ́ kó dín mọ̀ wípé àwọn ò gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tí ó yẹ o lójúnà àti dóòlà àwọn tó jẹ́ wípé ó sì farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní pé àwọn èèyàn farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún yánnayànna o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn méjì òun náà mà jẹ́ kó fìdí rẹ̀ múlẹ̀ o wípé wọ́n ti gbẹ́mìí mì o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n láwọn tó farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n láwọn ti kó wọn lọ ilé ìwòsàn fún ìtọ́jú tí ó péye o. Tá bá fẹ́ ìròyìn náà kà lóní sàn-sàn, ẹ máa kọjá lọ sínú ìwé ìròyìn The Vanguard lọ́sàn-án yìí.
God help us.
Àkọlọ́ ń ṣàánú wa. Ọkọ̀ àjàgbé nǹkan ṣe ó kàn já wọnú bíríìjì ni, ó sì gbẹ̀mí àwọn èèyàn méjì.
Ṣé kò wọn ò ṣe bíríìjì yẹn dáadáa ní àbí wà bí?
Ìwọ gangan ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé wọn pé bíríìjì ni wọ́n máa ń ṣe ń tiẹ̀? Ó yẹ kí n béèrè.
Mo tiẹ̀ dúpẹ́ pé o rántí wípé mi mọ̀.
Bíríìjì ni wọ́n máa ń gbẹ́ tiẹ̀.
Kì í ṣe mo ṣe ti bẹ̀ yẹn o.
Ṣé kì í ṣe wọ ni? Àbáwọn ọ̀rẹ́ rẹ ló ṣe?
Wọn ò kọ́ fún mi ńgbà yẹn náà.
Ok, wọn kọ́ sínú project tí wọ́n fẹ́ ṣe ń gbà yẹn.
Nígbà yẹn, mo fẹ́ kí wọ́n gbé fún mi ńgbà yẹn.
Àmọ́ kò já mọ́ lọ́wọ́, orí rẹ̀ tako. Dákun karòyìn fún etí àwọn aráàlú ó jèrè.
Ẹ pé ṣé ó ti tún
Mi fẹ́ tú àṣírí ẹ̀ lórí afẹ́fẹ́, sọ pé mi àtẹnìkan la wà mí tá à ń sọ̀rọ̀, kò sẹ́ni tó ń wò wá, kò sẹ́ni tó ń gbọ́ wa.
Eléyìí tó ń tún kọ́.
No, mi ò tún, mò ń bu àṣírí Mò ń bu àṣírí rẹ̀, wàá padà bẹ̀ mí lẹ́yìn ètò náà ni.
ẹ̀. Ṣé mo kó bẹ̀ mí lọ́jọ́ sí ni?
Ṣé àkàròyìn ṣe sí àwọn aráàlú?
Okay, we have here World Health Organization investigators seeking COVID-19 origin going back to China. The World Health Organization is launching a new investigation into the origins of COVID-19 months after an earlier probe ended without drawing from firm conclusions. According to a report published, World Organization was putting together a team of some 20 scientists who will be charged with finding new evidence in China and other locals, the Wall Street Journal reported. This is from Vanguard News. Read more details from there.
Ó dá jẹ́ mú láti ìpínlẹ̀ Ògùn ní apá bí o. Ẹ jẹ́ ń jẹ́ kó di mímọ̀ sétí ẹ̀yin aráàlú kí ẹ bá lè mọ bí ó ṣe ń lọ o. Ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, wọ́n jẹ́ kó di mímọ̀ lọ́sàn-án tòní o wípé arábìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Munati ìlú bí yìí, òun náà mà jẹ́ kó di mímọ̀ o wípé ọmọ iléèwé Nazareth High School ní Ìmẹ̀kọ lógùn State, òun náà mà jẹ́ kó di mímọ̀ wípé yàrá akẹ́kọ̀ọ́ kan mà ṣe bẹ́ẹ̀ o, ó mà collapse gẹ́gẹ́ bí àṣà iléèbó, wípé ó mà di ẹgẹrẹmìtì tó jẹ́ pé ó sì ya sílẹ̀ o, tó jẹ́ wípé ó sì gbẹ̀mí arábìnrin ọ̀hún, tó jẹ́ wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ yún àwọn ọ̀rẹ́ rẹ̀ obìnrin tó jẹ́ pé wọ́n farapa yánnayànna o. Ọgbà bẹ́ẹ̀ ni ẹni tó wá jẹ́ olùgbaninímọ̀ràn ní iléèwé ọ̀hún tí wọ́n pè ní Councillor Honourable Samuel Sunday Ojuawo, ó máa fi ìṣẹ̀lẹ̀ náà léde o nígbà tó bá àwọn ìròyìn Daily Post sọ̀rọ̀. Ó ní lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ìyẹn lánàá ọjọ́ ìsinmi o, tó jẹ́ wípé ó sì yani lẹ́nu jù nítorí pé yàrá ọ̀hún ó kàn déédéé ya. Ó ní ṣáájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òun ni àwọn ènìyàn ti ń pariwo, tó ti ń pariwo lọ́tùn lósì wípé ẹ dákun, ẹ tètè gbé ìgbésẹ̀ tó tọ́ àti ètò yẹ o lórí kíláàsì títí ń ṣe kíni, títí ń di ẹgẹrẹbìtì yìí o. Ó ní ṣùgbọ́n ó ní wọn gbé ìgbésẹ̀ tó tọ́ àti ètò yẹ ni o. Ó ní bó ṣe wá ya tó jẹ́ pé ó sì pa ìlú bí yìí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tán farapa yánnayànna, ó ló ṣe bẹ́ẹ̀ o, ó ló ṣe ní láàánú o. Nígbà táwọn oníròyìn wa ń bi léèrè, ó ní pé lóòótọ́ ni wípé òun ti lọ bá ìyẹn kọmíṣánná ìyẹn fún ètò ẹ̀kọ́, ìyún commissioner for education, ó lóun fi léde o. Ó ní ṣùgbọ́n ó ní arákùnrin ọ̀hún, ó ní kò máa gbé ìpè wọn máa ní o. Ó láwọn ti pariwo pariwo títí títí wípé àwọn ti ṣàlọ̀ ṣàlọ̀ wípé ṣùgbọ́n wípé kọmíṣánná ọ̀hún ni ò máa tètè gbé ìpè wọn o, tó jẹ́ pé kò sí lórí ọ̀fẹ́ láti dáhùn nígbà tó jẹ́ pé wọ́n lọ bá wípé kọmíṣánná, ẹ dákun, wá bá wa kọ́ kíláàsì títí ń di ẹgẹrẹmìtì kó tó di pé yóò yẹ o. Ó ní ṣùgbọ́n olówó ṣe ní láàánú wípé àná òde yìí òun ní ìṣẹ̀lẹ̀ náà tó jẹ́ pé wá burúkú jù, tó jẹ́ pé ó gbẹ̀mí ìlú bíyè àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tó pọ́n farapa yánnayànna o. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ìyẹn ní ọwọ́ aago 8 ìyẹn ní àná òde yìí ní Ìmẹ̀kọ ní ìlú Ògùn. Ó ní wípé ó ṣe kíni, ó jẹ́ tó lágbára jùjùjù. Ó ní ṣùgbọ́n ó ní aṣọ ọ̀bọ́mọyẹ mọ́, ó ní ọmọ yẹ ti rìn òwò ọjà, ó ní kọ́lọ́ǹdẹ̀lẹ̀ fún ìlú bíyè eléyìí tó jẹ́ pé ó ti filẹ̀ ṣáájú bora, àmọ́ tó jẹ́ pé àwọn Akẹgbẹ́ rẹ̀ tó yá wípé wọ́n nípìn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wípé kọ́lọ́run máa dáàbò bò wọ́n mà ní, kí Ọlọ́run ọba Èdùmàrè kó sì fún wọn ní ara tí ó dá o àti ètò yẹ o. Ó ní ṣùgbọ́n ó náà ti ń bẹ nílé ìwòsàn báyìí fún ìtọ́jú, tó jẹ́ wípé àwọn dókítà ọ̀hún wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe o kí àwọn dóòlà ẹ̀mí àwọn arábìnrin ọ̀hún tó jẹ́ wípé wọn kò ní filẹ̀ ṣaṣọ bora. Ó ní ṣùgbọ́n ó ní pé kí àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn òbí arábìnrin ọ̀hún, wípé ká máa gbàdúrà o, wípé kí Ọlọ́run ọba Èdùmàrè kó tètè fún wọn ní àlàáfíà tó péye o. Ó ní ṣùgbọ́n ó ní ìlú bíyì tó jẹ́ wípé ó ti gbẹ́mìí mì, ó ní kí Ọlọ́run máa tu àwọn òbí rẹ̀ nínú màá ní. Ó ní nítorí wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ṣe tó jẹ́ pé ó bani nínú jẹ́ jù. Ó ní ṣùgbọ́n ó ní kò sóhun tá a fẹ́ ṣe sí. Ó ní pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ó ní ṣùgbọ́n ó ní pé kí kọmíṣánná ìyẹn fún ètò ẹ̀kọ́ àti àwọn kànrìnkànrìn ìyẹn nílùú Ògùn kán dìde o, kán lè wá ran iléèwé ọ̀hún lọ́wọ́, iléèwé Nazareth High School ìyẹn ní Ògùn tí ń bẹ ní agbègbè Ìmẹ̀kọ ní ìpínlẹ̀ Ògùn. Kí Ọlọ́run ṣàánú wa mà ní. Inú ìwé ìròyìn Daily Post lẹ́tìrí lọ́sàn-án yìí.
Yeah, I'm having here how we tackle cultism in Federal Polytechnic Nekede in Imo State. The rector of Federal Polytechnic Nekede in Imo State, Dr. Michael Arimawa, has reviewed the strategy and of the management employed in tackling cultism that had ravaged the institution in the recent past. In a chat with the journalists in Owerri, Arimawa said the management engaged in the indigenes of the host community as security men who had said new rampant cultism. According to the rector, the combined effort of the indigenes and Department of the State Security, DSS, and the police helped in nipping the cult activities in the bud. He recommended the police and DSS for being prompt in responding to distress calls from the institution. Arimawa said his administration has digitalized the institution, thereby making it a smart campus. You can read more from the Vanguard. And we have another one here, one killed and others injured as gunmen attack a church in Kaduna. Yesterday, one person was killed while several others sustained various injuries in an attack at Evangelical Church Winning All Souls, ECWA Gabasiwa in Kachia local government area, local government of Kaduna State. The gunmen were said to have attacked worshippers during the Sunday morning service. Similarly, in Igabi local government, one person was killed by gunmen in Kamacha community. Commissioner for Internal Security and Home Affairs Samuel Aruwa, who confirmed both incidents, said the security agencies reported the attack to the state government, that the injured worshippers were taken to the hospital. Governor Nasir El-Rufai commend the attack and said it was an attempt to cause division in state. According to the report, a life was lost and some worshippers were seriously injured who have been rushed to the medical facilities. You can read more from the Vanguard News.
Hey, Ọlọ́run.
Do you still have more on your whole side there?
Bẹ́ẹ̀ ni kí n sáré jó eléyìí mọ́ ní pápápá bíi iná wẹ́dà. Bẹ́ẹ̀ ni kí n sáré mu ìyẹn láti ìjọba ìbílẹ̀ Mbano, ìyẹn ní ìpínlẹ̀ Imo. Ẹ jẹ́ ń jẹ́ kó di mímọ̀ o wípé arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Lambert Osudu àti ìyàwó rẹ̀ tán pè ní Rachel Osudu, òun náà mà jẹ́ kó di mímọ̀ wípé wọ́n pété pèrò, wọ́n pawọ́pọ̀, wọ́n sì gbẹ̀mí ọmọ wọn kan tí wọ́n porúkọ rẹ̀ ní Chukwuemeka, ọmọ 20 ọdún kan. Wọ́n ní wípé wọ́n ṣe kíni o, wọ́n ní pé wọ́n máa ti dẹ́mi ọmọ náà légbodò. Àmọ́ wọ́n ní pé àwọn aráalé wọn náà ní pé wọ́n wá ń béèrè wípé Chukwuemeka dà, níbo ló lọ látijọ́ yìí? Wọ́n ní pé àwọn òbí rẹ̀ jẹ́ kó ní mọ̀ wípé Chukwuemeka máa ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Ghana, pé kò sí lórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ọgbà bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ alábàágbélé wọn náà máa ṣe bẹ́ẹ̀ o, náà máa lọ sí iléeṣẹ́ ọlọ́pàá o, náà máa lọ fi léde wípé ẹ dákun, Chukwuemeka láti bí ọjọ́ 3 láti ṣe kíni láti wá tẹ́ pé a ò rí o, tó jẹ́ pé a sì bí àwọn òbí rẹ̀ tó jẹ́ kó ní mímọ̀ wípé Chukwuemeka máa ti fi orílẹ̀-èdè wa Nàìjíríà sílẹ̀ o, wípé ó ti lọ ìyẹn sí orílẹ̀-èdè Ghana. Ọgbà bẹ́ẹ̀ ni tó wá jáde kó iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Imo tí wọ́n porúkọ rẹ̀ ní Mike Abito, ó máa jẹ́ kó di mímọ̀ o. Ó ní pé lóòótọ́ ni ó jẹ́ wípé àwọn alábàágbélé wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán mà wá o, tẹ́kọ̀ máa jẹ́ kó di mímọ̀ wípé Chukwuemeka wípé àwọn ò rí o. Wọ́n ní kíákíá náà ni àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n ṣe kíni, tí wọ́n múri o, tí wọ́n sì lọ Kó àwọn òbí rẹ̀ méjèèjì ọ̀hún ẹ̀yẹn wá sí àgọ́ wọn, tá sì ń fi ọ̀rọ̀ pò wọ́n ní ìfúnpọ̀. Wọ́n wá jẹ́ kó ní mọ̀ wípé lẹ́yìn ọ̀rọ̀ yìí wípé wọ́n máa jẹ́wọ́ o, wípé àwọn ṣe kíni, àwọn gbẹ̀mí ọmọ náà ni. Wọ́n wá bí wọ́n léèrè pé kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi gbẹ̀mí Chukwuemeka, ọmọ yín tó jẹ́ ọmọ 20 ọdún? Wọ́n ní Chukwuemeka, wọ́n ní oní ìwà páàlẹ́ ọmọ ni, wọ́n ní ó stubborn gẹ́gẹ́ bí àṣà léèbó, wọ́n ló stubborn. Wọ́n ní ìdí rẹ̀ rèé o táwọn ti ṣe bẹ́ẹ̀ o, táwọn fi gbẹ̀mí rẹ̀, tó jẹ́ wípé wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún àwọn ẹnikẹ́ni, tó jẹ́ pé wípé ọkọ àtìyàwó wọn, ìyún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ nìkan ṣọ́, wípé àwọn nìkan náà máa mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún o, wípé àwọn ò jẹ́ kí àwọn aráalé tàbí àwọn ojúlùmọ̀ tàbí àwọn ọ̀rẹ́ kan jẹ́ kó mọ bí ìṣẹ̀lẹ̀ náà bóyá ṣe bóyá ṣẹlẹ̀ o. Ọgbà bẹ́ẹ̀ ni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Imo tí wọ́n porúkọ rẹ̀ ní CP Rabiu Hussaini, ó mà jẹ́ kó di mímọ̀ o gba ti ẹni tó jẹ́ alukoro iṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ẹkùn Mbano tí wọ́n po orúkọ rẹ̀ ní Michael, bẹ́ẹ̀ ni ìyẹn CSP Michael, ó ní pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, tó jẹ́ pé ó ṣe ní láàánú o, tó jẹ́ pé arákùnrin ọ̀hún, àwọn òbí rẹ̀ wọ́n ṣe kí ni, wọ́n pawọ́pọ̀, wọ́n sì dẹ̀mí rẹ̀ légbodò. Ọmọ 20 ọdún ọ̀hún tí wọ́n porúkọ rẹ̀ ní Chukwuemeka, ó ní mà jẹ́ kó di mímọ̀ wípé ó ti sọ ẹ̀mí rẹ̀ nù báyìí o láti ọwọ́ àwọn òbí rẹ̀, látàrí wípé ó jẹ́ oní ìpáǹle ọmọ. Inú ìwé ìròyìn The Nation lẹ́tì lórí ọ̀fẹ́ láti ṣe kínni, láti rí kà lákàgbádùn lọ́sàn-án yìí.
Ṣé wọ́n gbé fáwọn kidnappers ni?
Kò tiẹ̀ yé mi. Wọ́n ṣáà ní pé àwọn méjèèjì ṣáà pawọ́pọ̀, wọ́n gbé, wọ́n ní wọ́n sì ṣe kínni, wọ́n sì gbẹ̀mí rẹ̀.
Let me read my own out here so that you people can hear that. Right here from my own side here, this is coming from the Vice President Yemi Osinbajo. He said there can be no peace in the country without justice and equity. Osinbajo stated this as a former president Olusegun Obasanjo promised to continue to fight for humanity till he dies. This is even as former governor of Imo State, Owelle Rochas Okorocha, charged clerics to turn down their criticism of leaders to avoid derailing them. Osinbajo, who spoke on behalf of other recipients, said, "As we have seen in the past few years, there is a growing ethnic and religion chauvinism and almost temperate vehemence and violence of dismissal of the views of people of other persuasions and faith without adequate consideration. At the same time, there is also the rise of cultural and identity politics. The answer to it and intolerance and conflict is the gospel of Jesus Christ. We must believe enough in it to live it out as our article of faith." This is coming right from the Vice President, Yemi Osinbajo.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu gbákejì ààrẹ yìí, Yẹmí Ọ̀ṣínbàjò, tó ti ń gba àwọn èèyàn nímọ̀ràn. Ọlọ́run, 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 gbogbo apáta yẹ ká máa jà fún ìṣọ̀kan orílẹ̀-èdè wa yìí ni. Bẹ́ẹ̀ ni àjọ wà ní.
The world is coming to an end.
Bíbélì tẹ̀ ti sọ wípé níkẹyìn ọjọ́, oríṣiríṣi ohun ni ó máa ṣẹlẹ̀. Kọ́lọ́ má jẹ́ kí ohun ìbànújẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ó dábàá mi dágbére fún àwọn aráàlú ká máa fi ṣèlọ pé ó tún di lọ́la.
So here we thank you for everything. We thank you for staying tuned with us from Ayogen TV. We reside at number 157 Ademulegun Road, in Ondo Town, in Ondo City, all right, in Ondo State. So we thank you very much. Yeah, my name is Stephen Akitajuoye Olorunfemi.
Ó dá ọ̀nà lẹ ti gbọ́ lẹ́nu Stephen yẹn, bẹ́ẹ̀ ni ó ti dárúkọ ara rẹ̀. Ẹ dákun, bí ẹ ṣe ń wò wá yẹ, dákun, ẹ máa wá pín fún àwọn èèyàn, nítorí wípé Ọlọ́run ń lo ètò yìí ni, bẹ́ẹ̀ ni, láti ṣe kíni, láti jẹ́ kẹ́ ẹ mọ bí ó ṣe ń lọ jákèjádò orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ pé ó ń ṣẹlẹ̀ ní dúníyàn tí ó sì yẹ kí etí yín kí ó ṣe bẹ́ẹ̀ kí ó di sí. Ìkànnì Ayọ̀jẹ́ Tẹlifíṣàn náà lẹ́tí lórí ọ̀fẹ́ láti máa wò wá, láti máa gbọ́ wá. Ẹ jẹ́ ká tún pàdé tó bá di lọ́la lórí àkọ́tún ìròyìn tó gbóná fẹlifẹli, tó gbóná ní yàjóyàjó, níkànnì Ayọ̀jẹ́ Tẹlifíṣàn ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ìjọba ìwọ̀ oòrùn Ondo, Ondo West Local Government. Ó dá àníní jù báyìí lọ lórí ètò ó gbóná fẹlifẹli lọ́sàn-án yẹn. Jẹ́ ká pàdé lọ́la. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣẹ́gun Múyìdé ni orúkọ tèmi. Àwọ̀ sùn bí ẹni gọ̀ bẹ́ẹ̀ yín gọ̀, mo gọ́lẹ̀dẹ̀ tó rò pé òun gbọ́n ni. Káfí ayẹyẹ àtayọ̀ pàdé tó bá di lọ́la. Ó dàbọ̀.